Hello, good day. I'm your son, your friend, your brother, Psalmist Dayo Agboola. I'm taking this time to invite you all to Night of 1,000 Praises. Àṣálẹ́ Ẹgbẹ̀rún Ìyìn. This will come up tomorrow, Saturday, the 23rd of December 2017. It is a time for us to come together and to give quality worship and praises unto our God. Come with your tongue. Don't wait till when you have 1,000 tongues. Come and use that single tongue to sing 1,000 praises to God. If you have instruments to play, bring it. Any local instrument, bring it. Any classical instrument, bring it. Anything that you can just use to praise the Lord, bring it. Tomorrow is the day. Tomorrow is the day. Santa Claus will be there to give gifts to children and to adults too. Everything is free. Free for them. So we are expecting you. Everything is there for you. It is free. Just like the gospel is free, this one is free too. So you don't have any reason to stay at home. Ẹ má ọmọ yín wá o. Ẹ̀bùn wà nílẹ̀. Santa Claus wà níbẹ̀ tó máa fún everybody lẹ́bùn. And we are inviting you. Ẹ jẹ́ ká jọ celebrate Christmas. Let's have fun together. Ẹ jẹ́ ká jọ kọrin. Àwọn olórin tó máa wà níbẹ̀. Ìyá Àpáta, call me on my cell phone. Máyọ̀wá Ọjà Ọmọ is coming. Mary Akínbóyè, èmi ò kọrin, is coming. Tèmítọ́pẹ́ Oyèwọlé, Mary Mate, gbogbo wọn náà ń bọ̀ àtàwọn olórin míì tá a tẹ̀lé dárúkọ. All of them are coming to give inspirational song unto the Lord. And we want you too. There will be open mic. There will be open mic. There will be Santa costume parade. Ẹ wọṣọ Santa Claus ẹ wá. Ìwọ tó bá ti ṣe ẹ̀bùn wà ńlẹ̀ táwọn ọmọ máa gbà, ẹ̀bùn ti wà rẹ́kẹrẹ́kẹ́. Santa Claus ti kó ẹ̀bùn dé tó ti pọ̀ ńlẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ fáwọn èèyàn ni. You have to come. We are expecting you tomorrow at 4 p.m. Tomorrow 4 p.m. The venue is 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. 10710 Marriottsville Road, Randallstown, MD 21133 at 4 o'clock tomorrow. We are expecting all of you. Be there. Thank you.